It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
What is wrong with you? Why tó ṣe bí ẹni tó ṣépè fún?
Ibo làbúrò mi ti rí ọmọ ẹlẹ́lẹ̀ tó fine báyìí tó dẹ̀ tún jẹ́ ọmọ ayé?
Ṣé nǹkan ọ̀rọ̀ tó ń sọ yìí ń sìn, ṣé wọn kò dẹ̀ ń hurt mi díẹ̀díẹ̀ bọ́ mi ní bínú torí ìwọ kọ́ ló yẹ kó máa sọ̀rọ̀ èyí fún mi.
Oh my goodness.
Will you be my lovely wife?
Yes! Very, very, very
Wo jẹ́ sọ nǹkan kan fún ẹ pé bí kò ti yí padà o. Ìgbà tí mo fi pé orí ẹ pé òun ni mo jókòó tí mò ń pàkíyèsí ẹ sáwọn kankan. O kò máa wà mẹ́ẹ̀ ṣá, any small thing, "I'm sorry, I'm sorry," bí ẹ tó ṣépè fún.
When me and my man tí a bá jọ wà ní orí bed tá a jọ ní nǹkan pọ̀, mo kò láì kókò fún mi ní. Sound yẹn nìyẹn, bí mo ṣe fẹ́ máa dún nìyẹn.
Do you love it?
Love what? What are you doing? Are you insane? Ó lè lọ mú egbò wá fi nà mí látọjú oorun.
Mi ò nídìí owó yẹn.
Fún kí ni?
Ó lè máa wá owó yẹn jáde fún
Ó dàbí ẹni pé bí mo ṣe ń fi sùúrù bá yín sọ yẹn kò yé yín tó. Mo ń sọ wípé right now kò sí ní tí mo ti fẹ́ rówó.
Àgbà tí ò ṣe fáyé ń ṣe ẹ́.
Àbáwò ló ń ṣe máa gbé irun sórí báyìí? Go straight, ṣé kí n get ẹ̀ fún ẹ?
Ṣe rí àwọn irun onírun tó máa ń import láti China tó yẹ pé àwọn èèyàn mú ẹni tó ní tọkọ̀ gbé irun mọ̀mí wọ̀tá sórí, èmi ò lè wọ́ o.
Ṣé ilé ìlú tí ń bọ̀ tó múra báyìí?
Mo dẹ̀ fẹ́ wá fi impress ẹni o.
Lọ fi impress àwọn tó bí ẹ.
O ti mọ̀ tí o tún fà sìgá.
Mo ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn ara mi.
Kí ni ó fẹ́ jẹ́ èrè ẹ tó bá jẹ́gún gbogbo ilé ayé kó wá pàdánù ìjọba ọ̀run?
Jésù gan dáríjì obìnrin olóṣó tó fi òróró góyà kún ẹsẹ̀ Jésù.
Oh yeah! Ariwo yìí pọ̀ látẹnu géètì mo ti ń gbáriwo yín, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Igbe la máa fi enjoy ara wa.
Ìgbé ìwọ máa wọ aṣọ tó máa fi ògo Ọlọ́run gbogbo ayé ló sílẹ̀ yìí, bọ̀dá lẹ́ẹ̀kan nínú ilé mi.
Gbogbo àwọn ọmọ jẹ́ ìsìn yẹn irọ́ ni.
Ọ̀yá sọ fún mi báwo ló ṣe máa ṣe dọ́gì yẹn máa ṣe.
Oh my God, that's a great news, not only good news, great news ni, man.
Ṣé mọ̀ pé àwọn àgbàlagbà máa ń pòwe, wọ́n ní ẹ̀tù ò fẹ́ràn ìsáná, olórí burúkú ò fẹ́ràn olóríire.
O ò ṣe mí, ò rò mí, ẹnu gate tó wà, mo ò tí gbọ́ any complaint láti bẹ̀, so kí ni mo reason tí mo fẹ́ change ẹ̀ fún?
Iṣẹ́ security wọ́n fi rán mi látòdì ọ̀run.
Tira yín mọ́nú orú ẹ̀tàn èsì mi àsọ́rí epo wọn.
Ṣé o máa tọ̀tọ̀ díẹ̀ sínú ẹ̀ fún mi? Ṣé máa fi tan èsì?
Ẹ̀yin àti bọ̀bọ̀ bó lẹ wá lọ bí ẹ wo òjò fẹ́ rọ̀.
A fẹ́ ra six ball.
A fẹ́ ra six ball fún.
Ẹ lọ.
Ẹ wá ní sùúrù, ẹ wá.
Èèyàn mẹ́rin kan bẹ tí ó yẹ kéèyàn sí láàánú rárá, àfibí sólóore, abáramóore jẹ, aláìmoore, amóore sùn ní ṣe gbogbo ẹ̀ ní ọba yìí.
Kí ni gbogbo ló ṣe ṣe? Kò yé mi náà, mo ń bèèrè lọ́wọ́ yín, mo ní ṣe mọ̀kọ́ tẹ́ ṣe wọ́n ọ̀rọ̀ ẹ̀ ṣe mọ̀kọ́ tẹ́ ṣe. Tẹ bá rìndì lójú, ó yẹ ká ìrìn dọ́pọlọ ni.
Bọ̀dá mi, ṣé ń gbádùn ara yín? Ẹ mú kíní ìsìn.
Adìẹ funfun
Kàmọ́rẹ́ lágbà.
Nígbà tẹ́mi náà rí pókun.
Ọ̀pá ìfìrìn bá jókòó tó tún jókòó.
Ọ̀dà mo ti gbọ́.
Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ máa yé o, ẹ mọ́ fojú underestimate ogun. Àwọn kan máa ń ṣe oògùn tó máa fẹ́ gbọ́kọ lọ́kọ tó yẹ pé mo lè gbé ojú yín sí ojú mi.
Ṣé ò yá mi?
Wọ́n ń pe iṣẹ́ mo fẹ́ ṣe, iṣẹ́ mo fẹ́ ṣe, iṣẹ́ kasari mo fẹ́ máa ṣe, iṣẹ́ géètì.
Gate man.
Ẹ̀ǹgẹ́ flower ni.
Mọ̀ ń jẹ́ mọ̀ ni.
Èmi náà rí i pé vegetarian ni yín.
Àmọ́ mo rún.
Ìyá yín ló kan.
Èwo ni à tó o gbọ́ o ò lè gbọ́n bẹ́ẹ̀, èmi nìkan mo mọ́ gbọ́ òórùn mi.
Wọ́n fẹ́ gbàṣẹ́ lọ́wọ́ mi, ẹni tó bá fẹ́ gbàjẹ́ lẹ́nu mi màá ránṣẹ́.
Màmí, ẹ má wọ̀rọ̀ yín ràn o, ọ̀rọ̀ yìí ò ṣojú lásán mọ́ o.
Inú ilé wa kẹ́ ẹ tètè wá kẹ́ ẹ wá yanjú ẹ̀ ń dáná sun lẹ́kẹ́ tó dé o.
Òun gbọ́ o, tọ́rọ̀ kì í gbọ́rọ̀ bọ̀rọ̀ o.
Tó bá ti bí bàbá kú bàbá ẹ̀yin méjèèjì dáa,
Ẹ padà sí mo ṣe bá
yín. Ní sùúrù náà jẹ́ láwọn ṣáà máa bò ó.
Bọ́bí ṣe wà òkè tá làbúrò ẹ̀ kí gbogbo eléyìí.
Ṣe rí gbogbo ìgbìyànjú àti gbogbo àdúrà tá à ń gbà, gbogbo ẹ̀kọ́ lọ́lọ́run ṣe ń gbà o.
Ẹ ti rìnrìn àjò nínú ayé gan fa. Ẹ̀yin gan ló yẹ ká máa pè ní aníyàláyé fi gbogbo ọ̀run sáwọn èèyàn.
Oh yeah.
Yá ẹ yẹn màá kàn ẹ́ lára ń sìn mí ní gbé mọ́tò ọ̀kadà ni màá mú àwọn àjọ lọ ṣe kí ni àjọ lọ ṣe yá mi.
Ẹ jẹ́wọ́.
Èkó láàrin ẹ̀ gbé mugu láàrin ẹ̀ gbé kò sí là ń ṣe bọ́ bá pa àfọ àpè kí wọ́n ṣàdúrà fún ọ mẹ́wàá ní bọ̀ méjì lọ́mọ kéwù.
Ọmọ àti ṣe ìrẹ̀ máa yẹ̀yẹ́ yẹ́ mo dáná máa ṣàwìrẹ̀ fún ẹ. Bọ́bá yẹ aṣọ yẹ́gbẹ̀ mi ẹ̀.
Ọ̀n tí break àtẹ̀ wọ́n máa serve breakfast ẹ̀. Ẹ ó máa wọn bọ́ yín lọ.
Wọn ò lè break heart mi. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ṣe yín. Tẹ́ fi tilẹ̀kùn heart yín tẹ́ ti kọ́kọ́rọ́ sódò.
Ṣé tí mo bá yọ̀ wọ́lẹ̀ wọn ò ní mọ̀ pé wọ́n ni èyí ó ṣe máa gbé kẹ̀kẹ́ tí wọ́n ṣàjẹ́ ìlànà lọ́wọ́ kò fẹ́ gbé lùnú.
Lórí ọ̀rẹ́ tó ń bá rìn, mi ò dẹ̀ fẹ́ kó o bá rìn mọ́.
Ṣé rọrùn Àǹjọ́lá yẹn kò sí nǹkan tó lè yà wá o.
Bí n pé.
Kí ló fẹ́ rà?
Mo ń gbòòrò máa di ẹ lọ́wọ́ pé kó má ro àkìtàn lọ jẹ. Òòṣà yìí sì pákìtàn yẹn ló fẹ́ lọ jẹ.
Fọlànà ó bá gbọ́ tiẹ̀ tára ẹni ló là ń gbọ́ kí ni tiẹ̀.
Èyàn ń bá wa sọ̀rọ̀ ní ìsìn àrí wọn mọ́ sáré.
Anakumullah. Irú eléyìí ni.
Ó rò pé mi lè rí ẹ máa sọ̀rọ̀ pé ẹni tó kú àtẹni tó sọ máa pàdé jọ kan.
Ibi dandan ọlọ́ọ̀ kó máa bá wọn onírọ́. Dábàá máa ń pè é alábàtẹ̀míjẹ ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Pátá òfurá, pàṣẹjẹ, àjẹfúrá, àjájì, onílé tí ò bá fura òkú ni ó gbé. Má fi iná sórí òrùlé sùn, ó léwu. Ẹni finú wénú ìyẹn á jẹ́wọ́, á jẹ́wọ́. Ọ̀rẹ́ níwọ̀n, ọ̀rẹ́ níwọ̀n, ọ̀rẹ́ níwọ̀n, ọ̀rẹ́ níwọ̀n. Ẹni agbẹ́lẹ́yìn tó tún fi gé ní jẹ o. Ayẹlẹ ẹni agbójú òkun ló jẹ ní àgbà. Ẹni àní ó kìíní lẹ́yìn ìyẹn tún fẹ́ kún sọ. Pátá òfurá, pàṣẹjà, àjàfúrá, àjájì. Onílé tí ò bá fura òkun ni ó gbé. Má finá sórí òrùlé sùn, ó léwu. Ẹni finú wénú ìyẹn á jẹ́wọ́, á jẹ́wọ́. Ìbàjẹ́ ìlú ṣe é ṣí bí ìgbà. Àbámọ̀nù ara wa. Àbárójú àṣebí. Pátá òfurá, pàṣẹjẹ, àjẹfúrá, àjájì, àjájì. Pátá òfurá, pàṣẹjẹ, àjẹfúrá, àjájì. Onílé tí ò bá fura òkun ni ó gbé. Má finá sórí òrùlé sùn, ó léwu.
Ajílékege, Ajílékege, dákun, mọ́mọ́ jẹ́ kébi ò mú wa, mo mọ̀ mọ́ ọ́, dákun. Gbogbo alájọ fọwọ́sowọ́pọ̀ la ní kí Ọ̀kànbí ó jọba, a sì mọ̀ wípé Ọ̀kànbí ó kójú òṣùwọ̀n, ó nífọ̀ọ́ lè kan láti jọba. Ẹgbẹ́ tá ti fọwọ́sowọ́pọ̀ pé yóò jọba lọ ti ń ṣe gbọ́nkú-gbọ́nkú o. Ajílékege.
Ajílékege, ọ̀pọ̀ gbọ́ gbogbo ohun táyìndé ń wí látàárọ̀, ó sọ nǹkan kan.
Ẹ̀dùnà, Ṣé mo sọ pé wọn ò gbọ́ ni? Ẹ wo bí ẹ má fi òbúrẹ́wà mú mi lájẹ̀ o. Gbogbo tẹ́ ń sọ kì í ṣe tèmi o. Nítorí mi mọ nǹkan tó fà á tó fi jẹ́ pé kí Ọ̀kànbí ọmọ jọba tẹ́ ń sọ pé inú mi ò dùn sí. Ṣebí Ọ̀kànbí pé kó jọba ẹ tẹ́ ẹ fọwọ́ sí àbí?
Ajílékege tí gbogbo wa fọwọ́ sí.
Ẹ wo bí tí gbogbo wa fọwọ́ sí. Ó dà.
Tá a sì fẹnu kò.
Ẹ ọ̀dà tó bá jẹ́ báwọn ni tí gbogbo wa fọwọ́ sí. Tèmi náà
Tá a sì fẹnu kò. Tá a sì fẹnu kò.
tí gbogbo wa fọwọ́ sí tá a sì fẹnu kò. Tèmi náà fọwọ́ sí. Èmi tẹ́ fẹ́ gbọ́ nù.
Mo mọ̀ ọ́ ni o.
Pé kí nù?
Ajílékege, wọ́n ti pa àjọ ń bọ̀ láti ìlú ibì kan ni. Àbọ̀ mọ̀, mo sì mọ̀ ọ́ dáadáa. Bí inú rẹ bá dùn sí i, mo mọ̀ bó ṣe ṣe.
Bínú mi bá dùn sí.
Mo mọ̀ bó ṣe ṣe.
Ẹ mọ̀ bí ṣe ṣe. Ó dáa o, Ọ̀kànbí o yóò jọba àlú ìláyọ̀ àtàlàáfíà.
Àṣẹ.
Yóò sì kó wa jẹpẹ́.
Àṣẹ.
Elédùn ò sì fàṣẹ sí kọ́kànbí ó jọba.
Àṣẹ.
Sẹ́nu mi dùn sí àbínú mi ò dùn sí?
Bọ́ tí ẹ sọ pé inú rẹ ò dùn sí, yóò jọba wọn.
Ẹ jẹ́ ká gbà pé lóòótọ́ inú rẹ̀ dùn sí bó ṣe sọ.
Mo nínú mi dùn sí ẹsẹ̀ à ń ṣe báyìí, ẹ jẹ́ má fa sọ jóná. Torí mo mọ tí mò ń sọ, inú mi dùn sí o.
Ó dà, bàbá sọ bẹ́ẹ̀, àti wọn àti yẹn. Ọkọ̀ mi ló.
Ó máa fi dìwò yí ọ̀la. Wọ́n ti ba lórí oṣó. Ó sì ti ba lórí àjẹ́. Ó ti ba lórí ẹlẹ́bọ lóògùn. Bí ó ṣe rí nù.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Kábíyèsí o, aláṣẹ ìkejì òrìṣà, ikú bàbá yèyé, a ti ṣe gbogbo àṣekágbé ètò báyìí. Nígbà tí ó bá fi dìwò yí ọ̀la, ẹ ti jọba ìlú wa àkọ́kọ́, ẹ̀yin ni kábíyèsí àkọ́kọ́ tí ó kọ́kọ́ jọba ìlú wa. Àmọ́ bàbá o, eku ó máa ké bí eku, ẹyẹ ó máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn ó máa fọhùn bí ọmọ ènìyàn, wọn ò ní rùkú wọlé, wọn ò sì ní rùkú jáde. Ewọ àìgbọ́kú ọkọ, ẹnìkan gbọ́kú àdá. Ewọ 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 ewọ
Ọmọ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀.
Bẹ́ẹ̀ni, ewọ ewọ.
Ẹ̀yin èèyàn mi, ẹni tá à ń retí náà lòdì yìí.
Ẹ má bínú sí mi.
Láti ẹ̀ ti gbọ́, ẹni tá à ń retí lóde yìí o.
Ó mà ṣe o. Lẹ́ni tí nǹkan kò ṣe kó tó wọ́pẹ̀ bí, ó wọ́pẹ̀ bí tán, ó sì dákẹ́ síbẹ̀. Ikú mọ̀ níkà o.
Tó Ọlọ́run ó tẹ sáfẹ́fẹ́ rẹ̀, yóò sì pàṣẹ rẹ̀. Tí a bá rí ọmọ kan ṣoṣo tó fi lẹ́yìn, bá ṣe tọ́jú rẹ̀ ní ẹja wa.
Ó di dandan.
Má ṣe o.
Ẹ wo bí ẹ̀yin èèyàn mi, ohun tó kọ̀ọ̀kan lélẹ́yìí o. Ìgbésẹ̀ tó bá kàn ló yẹ kẹ́ ẹ jẹ́ ká gbé e. Bá ti fi èèyàn sórí àpèrè inú ẹ̀ ká mọ bó ṣe bá ṣe ṣètò rẹ̀.
Irú ọ̀rọ̀ wo ní jáde lẹ́nu rẹ̀ o? Èèyàn dákẹ́ ń jẹta. Ayẹyẹ ará ilé ní pè lámòdì. Ṣé mọ táwọn ará àtàwọn mọ̀ pé fún wa ni? A gbọ́dọ̀ tí ìmọ̀ sọ̀rọ̀ yìí ń wáyé o. Ó ti o. Ẹ jẹ́ ká ní sùúrù náà kílẹ̀ ó ta sí.
Ẹ wo bí ìgbò náà ń gbòòrò làjọ pọ̀ lọ. Tó bá tutù ó máa ń yí láyìí jù ni. Ẹ jẹ́ ká mọ ohun tá a ṣe ní kọ́mọ́ ń kóbó.
Ajílékege, Ajílékege, tó o bá rẹ níbẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ burúkú ló ń jáde ní gbòòrò ẹnu. Ìwọ lé ní ìwọ lánàá bí ẹkú àpọ̀pọ̀ jẹ. Máa dẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ dẹ́ẹ̀dẹ̀.
Kì í mọ̀ dẹ́ẹ̀dẹ́.
Kí ni ìmúmú láyà rẹ? Gbogbo ohun tí ìmúmú láyà rẹ ojú bá ti fìyàn sórí àpèrè tí ó jọba ni. Ṣé òun ló kàn ni?
Òun ni o.
Òun ni.
Òun ni o.
Ẹ filẹ̀, ó dà. Èní náà ni kò ní dọ̀là.
Eléyìí ò dáa.
Èní ìlà yẹn ni tí ó jọba, Àdìsá ni ó sì jọba. Àdìsá ni.
Ajílékege sàn án láàrin ajémúní pẹ́kọ̀rọ̀ wò ó, òun ni ó jọba.
Àdìsá mọ́ ìjọba lọ o, kábíyèsí rẹ o, Àdìsá mọ́ ìjọba lọ. Bó tẹ̀sán yẹn kì í ṣe tèmi rárá. Mọ́ ìjọba lọ o, eléyìí ò fọ́ ṣe o, ẹ ṣe ń wo.
Ó wàá dìde wájú.
Ẹ jí máa lọ.
Ọ̀rẹ́ mi sẹ́nu rẹ̀ ò
Ẹlẹ́tẹ̀ẹ́ ẹlẹ́tẹ̀ẹ́ Oníranù kí ló fẹ́ ṣe láàrin wa?
Kò sí tó ṣe.
Ìlú ṣe ṣí bíbí ìgbà. Àbámọ̀dún ara wa.
Ṣé ẹ rí ibi tí mo ti ń mú yín bọ̀ wọ́n lórí ilẹ̀ o títí débi èmi Àdìsá, ibi tí mo fẹ́ fi ṣe ààfin tuntun tèmi nù.
Jẹ́rìí rẹ̀ ẹ̀ ń tiẹ̀ rí.
Àdìsá, tó sì mọ̀ pé gbogbo ilẹ̀ àwọn Ọdẹ́wuyì mà ní.
Ibo làwọn Ọdẹ́wuyì tó ń sọ ń wà?
Àdìsá.
Ń gbọ́ jàre.
Èmi ò bá ní ìpèbí tó ń lọ kó tó di pé ó lọ, ká pé àwọn tí ó bẹ̀rẹ̀ ẹsẹ̀ ń pẹrẹwu kó bẹ̀rẹ̀ ẹsẹ̀ bó bá máa fi ṣe tó ń pèbí kó dé báyìí inú àfi tuntun lọ́bọ̀ sí.
Àṣé mo ṣe náwọn tó rí wọn pé.
O ṣeun.
Ó káre. Níbi tí mo nífẹ̀ẹ́ ohun tó sọ dé, mi bá fi ẹ́ ṣàyà.
Ó mọ̀ ṣe o, mo jẹ́rìí rẹ̀.
Ṣùgbọ́n mo ń fún ọ lá ọ̀yìgìrì láàfin.
Mo jẹ́rìí rẹ̀.
Ọmọ dáadáa ni ọ.
O ṣeun.
Ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o. Àdìsá, Àdìsá, ẹ gbà wá o, èèmọ̀ rẹ o.
Lẹ́yìn ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ológbò tí ó gbẹ̀jà wọ̀ yá àjà ni alágbálúgbú omi ṣetán tí ó gbé lọ. Lémi Ajílékege, lémi tí máa ń fẹ́ ká níbi tí mi ò ṣe sí, ọgbọ́n jàǹbá inú mi ni ò jẹ́ ń sùn. Kíní kan sì máa ń sọ sí mi lọ́kàn pé ìran èṣù ni mo ti wá. Ẹ wá wo, èṣù nìkan kọ́ ló ń farun wájú pọ̀ mọ́ tìpàkọ́ o. Èmi Ajílékege kan á máa farun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Sẹ́yìn tá a wà yìí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tẹ́ ẹ bá fún mi lẹ́tọ̀ọ́ mi, ọ̀kọ̀ọ̀kan báyìí òun lọmọ wọ̀ yọ, ẹ mọ̀ yọ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Tẹ́ ẹ sì mọ̀ kú ní ṣísẹ̀ ń tẹ̀lé, ẹ mọ̀ kú lékú ni. Lẹ́yìn ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ̀gbọ́n náà, ẹ̀yin èèyàn mi, ṣé bá ti máa wò tí gbogbo ó máa kú pèpèpè ẹ lórí pa afẹ́ fìyàn jọba, tá a bá sì ti náwó gányàn kan pé kó wá jọba, gbogbo wọn sì ń kú, a dẹ̀ ń wò, ẹ já wá nǹkan ṣe sí o.
Kí la ṣe sí i? Ṣebí kọ́ ló ń falágbára ń sọ̀rọ̀ ni, kí la ṣe sí i? Ta ni ò ṣàmọ̀ wípé Ajílékege ní ń bẹ lẹ́yìn gbogbo ọmọ òye táwọn.
Bó ti rí gẹ́lẹ́ ló sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ àrò lọ bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ àrò lọ bẹ́ẹ̀. N tó yẹ ká kúkú ṣe tá a bá mọ̀ yìí pé bóyá mọ̀ mẹ́fò, ẹ jẹ́ ká kóra wa kí gbogbo wa ó dìde ká lè búra nídìí òòṣà Ayédire.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má finú mú mọ́ jẹ. Àjẹ́ ké lánàá, ọmọkúnlẹ̀ ni. Ta ni ò ṣàmọ̀ yìí pé àjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ ìní jẹ? Ajílékege ní bẹ́ńdì ọ̀rọ̀ yìí.
Àwọn àgbà máa wí bẹ́ẹ̀ lóòótọ́, àmọ́ kì í ṣe gbogbo ìgbà.
Ẹ dákun, ẹ dákun, ẹ mọ̀ fi bí kékeré wò. Kò sígbà kan tá a yan ọba wípé ẹni tí ó jọba rẹ̀ tó jẹ́ pé Ajílékege inú rẹ̀ kì í dùn sí. Kì í dùn sí, ìmọ̀ bínú kò bí ni.
Gbogbo ẹnu ni mo lè fi sọ, Ajílékege ló ń pa gbogbo àwọn.
Òun ni.
Ó dà, n tèmi ó sọ òun ni mo ti sọ òun. Nígbà tí gbogbo wa bá kóra wa dédé òòṣà Ayédire, n tó ń ṣẹlẹ̀ àmọ́ àbí òye, ẹni tí ń pààyàn, ẹni tí ń pọba, wọ́n fi hàn wá.
Ó dà, bẹ́ẹ̀ bá ti wí bẹ́ẹ̀, kò dà báyìí, ó dà, bẹ́ẹ̀ bá wí bẹ́ẹ̀.
Ẹ dákun, ìyọ̀dà, ìwọ lọ́kọ̀ọ̀kọ̀ búra.
Ó dà, kí la wá wá bíbá ẹ fún? Ìwọ òòṣà Ayédire, èmi Ìyàndá ni mò ń búra. Tó bá jẹ́ pé èmi Ìyàndá mo mọ̀ nípa bá a ṣe ń jẹ ọba nínú ìlú yìí, tí ọba ń kú, ìwọ òòṣà ṣe mí ṣìkàṣìkà. Àmọ́ tó bá jẹ́ pé mi ì mọ̀ nǹkan kan pa ẹ̀, kọ́nà ó là, kọ́nà ó là fẹ́mi Ìyàndá, gbogbo ohun tí n bá ń dáwọ́lé kó máa yọrí sí rere.
Ọwọ́ àlàáfíà ló lò. Ọwọ́ àlàáfíà. Wọ́n ti kọ́ ọ. Tọ́lá, Tọ́lá, kọ́ sí gbèmí. Ó tán.
Ajílẹ̀ gègé òun ló kù tí ó búra o.
Ajílẹ̀ gègé
òun ló kàn tí ó búra. Búra.
Kí ló wo bí, kí ló ń wò mí fún? Wọ́n ní ìwọ ló kàn pé kò búra, ó wá ń wò, kí ló ń wò mí? Sọ fún mi, kí ló ń wò mí?
Ẹni tó mọ ohun tó ń ṣe
kò lè tó báyìí. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó lè jù bẹ́ẹ̀ lọ búra.
Èmi Ajílékege, tó bá jẹ́ wípé mo mọ̀ nípa ọlọ́badé.
Bọ́ba ṣe ń kú sàn láàrin àjọ ló mú ní pẹ́kọ̀rọ̀. Bọ́ba ṣe ń kú, tó wáyé pé ìwà Ajílékege o mọ̀ ń pa bọ́ba ṣe ń kú nílùú yìí, nǹkan tó máa sọ nìyẹn.
Èmi Ajílékege, tó bá jẹ́ wípé mo mọ̀ nípa bọ́ba ṣe ń kú nínú ìlú yìí. Ẹ ìwọ òòṣà Ayédire, ó pa mí bájá ti ń kú
tòun gbògbóró kó pa ẹ́.
Wo bí kòkò àmọ́ alápẹ̀rẹ̀ o, kó o kú bí ajá ṣe ń kú tòun tó gbóró. Tó bá yẹ pé wàá Ajílékege kò bá mọ̀ pa kínní, kó o kú bí àgbò ṣe ń kú òun àti kínní rọ̀rọ̀ lọ́rùn.
Àṣẹ.
Àmọ́ tí ó bá rí bẹ́ẹ̀, kó má ṣẹlẹ̀ sí mi o, kó má ṣẹlẹ̀ sí mi o.
Tọ́ kínní lá o máa tọ́ nìyẹn.
Ọwọ́ òsì ló fi tọ́.
Kí ló dé? Kí ló
Kò sí nǹkan kan, ó yà tọ̀ tọ̀ tọ̀.
Kí ló lè tó báyìí?
Èmi náà ń wò, mo ń sọ.
Kò kàn, kò tí kàn.
Fi kò ṣá, fi kò ṣá.
Kò kàn, kò kàn.
Àwọn ẹ̀ látòkè wálẹ̀.
Irọ́, kò látọ̀, kò látọ̀. La ó ṣe.
Ọ̀là ọ̀là ọ̀là.
Gbẹ̀mí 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 gbẹ̀mí.
Kìíní lẹ́yìn ìyẹn tún fẹ́ kú sọ. Pàṣẹ òfurá. Pàṣẹjà.
Ẹ dúró nù, dákun. Nínú gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kí lẹ̀yin rí nínú rẹ̀?
Inú èwo? Ṣé inú ìbúra ta lọ bú?
Ṣé nínú ìbúra tá a lọ bù o tún ń béèrè pé kí la rí? Ẹ̀kọ́ ti fojú mi mú wọn.
Bí báwo?
Ṣẹ́yìn ò ṣàkíyèsí Ajílékege? Ẹ rí bó ti ń gbọ̀n lóhùn. Ó ń gbọ̀n lóhùn, kò mọ ohun tí ó sọ, ó bá lójijì. Oníṣẹ́ ibi.
Ẹ wo, èmi ò mọ̀ sóhun rẹ̀, ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni wípé bọ́ ọ ṣe búra nídìí òòṣà, mo fẹ́ kóun gangan náà kó búra. Ó tán, nǹkan tẹ̀mí sọnù.
Ẹ̀yin ò wá rí bó ṣe ń ṣe. Ṣé ẹ rí mi bí mo ti ń ṣọ́ lójú ni mò ń ṣọ́ lóhùn? Gbogbo ohun tó ń ṣe mẹ́, gbogbo ẹ̀ ló yé mi.
Tó bá wá jẹ́ báwọn, ẹ dákun, kí la fẹ́ ṣe sínú ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀?
Tá a fẹ́ ṣe sí ohun tí mò ń fẹ́ kẹ́ ẹ béèrè gángan, òun lẹ béèrè. Ṣe rí nǹkan tá a lè ṣe sí sí? Ẹ jẹ́ á sọ f'Ajílékege ipò òun lọ́ba kan. Tá a bá lóun lọ́ba tọ́ sí, ẹ wá rí òkókó dòrú ọ̀rọ̀ tí mò ń sọ.
Tọ́rọ̀ rẹ̀ bá yé mi, bó bá sì lè gbà wípé òun ó jọba, á jẹ́ wípé ó mọ̀ nípa nǹkan tí ń ṣẹlẹ̀.
Yóò gbà, àfi tí ò bá ń ṣe Ajílékege tí mo.
Yóò bá sì gbà nǹkan.
Yóò gbà pé òun ó jọba.
Ajílékege.
Ẹ jẹ́ àfi tó kù sínú, ẹ jẹ́ àmà lọ.
Ẹni tí mo mọ̀ yóò gbà. Ajílékege, ojú ẹ̀ wà nù ọba yìí.
Ajílékege, ó ti yí biribiri, ó yí kan o. Ṣé wàá gbọ́? Ìwọ ló jọba, ìwọ lọ́ba kan.
Èmi lọ́ba kan. Ẹ kí ló táyìndé òjọba? Kí ló dé tádìí ó jọba? Ọba ń gun oyè yín gan lẹ̀.
Bẹ́ẹ̀ ni Ajílékege, mo mọ ohun tí ń ṣe ọ́, mo sì mọ ohun tí ń bọ̀ lẹ́rù. Nǹkan kan ò ní ṣe ọ́. Ṣé nítorí gbogbo àwọn tí ń kú tí ń kú, bí ẹlẹ́dàá tí wọ́n ṣe yàn nù ẹlẹ́dàá òòṣà kò sì mẹ́nì kankan, òòṣà ò dákọ̀ èèyàn, kò dákọ̀ ẹnì kankan. Ó fi hàn wáyé pé Elédùà ní mú oníkálukú bọ́n ṣe yàn nù. Àbí òye ó jẹ́ o, àjẹgbó àjẹtọ́, ó fi ewu parí, ó sì fèrègì jóbi. Àbí òye?
Bẹ́ẹ̀ ti sọ bẹ́ẹ̀ gan ni ó rí.
Kárí.
Bẹ́ẹ̀ bá ní wọn ó jọba, wọn ó jẹ́, wọn ó sì jẹ́ lájẹ gbó, wọn ó sì jẹ́ lájẹ tọ́ ni. Ajílékege ni.
Ajílékege. Kábíyèsí.
Kábíyèsí fún
Èmi Ajílékege lẹ̀ ń lékú sí. Lémi tí mo bẹ̀rẹ̀ sí ní mú yín sìn látẹ̀ní lọ. Èmi tí mo máa ń ká níbi tí wọn ò gbìn sí. Ìjàmbá inú mi kò lè jẹ́ kẹ́ ẹ rí mi mú. Odò òdì tí n bá jọba ìlú ìtàn. Ẹ rí mi wò bí ìràn. Ẹ mọ̀ pé èmi Ajílékege ọkùnrin làdá, ọkùnrin l'Ajílékege, ọkùnrin gbọ̀ngbọ̀n, ọkùnrin takuntakun. Òmóyè yìí jẹ́ ìró nà, ìró ń pápá, ìró nà. Òmóyè yìí jẹ́ ìró nà, ìró ń pápá, ìró. Ajílékege tí móyè yìí jẹ́ ìró nà, ìró ń pápá, ìró nà. Èmi fúnra mi, èmi Ajílékege, bàbá mẹ́tò fúnra mi, èmi tí wọ́n jẹ́ pé ká tó nǹkan láyé yìí, ká tó lù, Èmi ni. Àwọn èèyàn máa ń sọ pé Elédùà nìkan lọ́ba elétò tó sì dá ẹni tó jẹ́ pé òun náà bá a mètò sínú ilé ayé. Èmi Ajílékege, kí ni mo tò tí wọn ò rí tò? Kí ni mo ṣe tí wọn ò rí ṣe? Ó yá, máa padà wá jẹ ọba àlùwà yìí. Ṣé mo jẹ́ àbí mi jẹ́? Ṣé mo rí tò àbí mi ò rí tò? Mo rí tò. Elédùà ò ń tó nǹkan o, àmọ́ nípa ká tó nǹkan, mo mọ̀ ọ́ tó jù ọ lọ.
Baálé mi, olóko lọ́dẹ̀gbẹ́ ni ká tiẹ̀ rí nǹkan sí.
Oko ọdẹ ń ló pè báyìí. Àfi bí ẹni pé àwọn ẹranko fúnra ara wọn, wọ́n ti mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ nínú ìlú wa. Ààrẹ lọ́pàá. Ṣé báwọn àgbà tiẹ̀ tún bọ̀, wọ́n ní ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán. Àmọ́ ìjàkùmọ̀ tí wọ́n ní kì í rìn dé ọ̀sán tí wọ́n sọ wípé òru ló ń rìn. A tó ṣọdẹ òru bóyá lè pàdé ìjàkùmọ̀ tó sọ wípé òru ló ń rìn. Àríjàkùmọ̀, àríjàkùmọ̀, ààrẹ rọpa nínú igbó. Ọ̀rọ̀ ìlú wa yóò yé mi, wàhálà ti wà.
Baálé mi, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Tẹ́yìn náà bá ṣàkíyèsí nínú ìlú wa yìí, gbogbo wa ò ní nǹkan ọ̀sìn mọ́. Gbogbo nǹkan ọ̀sìn ìlú wa yìí ìtàwọn èèyàn ń sìn, gbogbo wọn ló ti kú tán. Kò tiẹ̀ wá yéèyàn. Àfi kí Elédùà bá wa kó bá wa tún ìlú wa yìí ṣe o.
Aya mi,
Baálé mi,
gbogbo tó ń sọ pátá bó ti rí nù, kò séyìí tó fi parọ́ nínú rẹ̀. Ohun tí èmi mọ̀ tó dá mi lójú ni pé àmì wò ni tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa.
Àmì wò?
Bẹ́ẹ̀ ni, àmì wò ni. Ó sì dá mi lójú pé Elédùà ó ṣàánú wa nínú ìlú yìí. Ó mọ̀ ṣe o, nílùú tó kún fún wàrà tó ilẹ̀ wa tó jẹ́ ilẹ̀ ọlọ́ràá, èyí tó gbogbo tó ń ṣẹlẹ̀ lójú wa yìí tó sì ti ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Kò burú, ẹ̀yin Elédùà ó bá a ṣe, Elédùà ó bá a ṣe. Ẹ̀yin ohun tó ń ṣe sóò ní ìyẹ̀wò bóyá ó ti jiná, ebi ń pè mí o.
Ẹ jẹun yẹ̀wò.
Ẹ ó yá, yẹ̀wò yẹ̀wò.
Baálé mi, ṣé ò sí?
Àwọn ọ̀gẹ̀dẹ̀ yìí ni mò ń wò. Nígbà tí ì ṣe pé àsìkò ẹ̀rùn la wà tó jásìkò òjò la wà, ṣé bó yẹ káwọn ọ̀gẹ̀dẹ̀ yóò ti so?
Bẹ́ẹ̀ni náà ṣe rí ọ̀nà.
Nígbà tí ì ṣe pé àsìkò ẹ̀rùn la wà, ṣé bí àsìkò òjò tá wà yìí ló yẹ kí gbogbo ọ̀gẹ̀dẹ̀ yóò so? Kí ni tó ń ṣẹlẹ̀?
Bó ṣe orí náà lẹ wí òun. Àmọ́ ṣé tọ̀gẹ̀dẹ̀ lẹ rí tẹ̀ ń wí? Oko àgbàdo tí mo ti ń bọ̀, gbogbo àgbàdo ti jóná tán pátápátá. Kódà gan ìrí ìkànṣe báyìí ẹ wò ó. Ìrí nǹkan kan mú wá.
Láì ṣe pé àsìkò ẹ̀rùn la wà.
Ìyẹn ni ò yé mi.
Àgbàdo tún gbẹ lórí ìdúró.
Ìyẹn ni ò yé mi. Gbogbo ata gbogbo ẹ̀ pátápátá báyìí ti jóná tán. Èmi ò mọ ohun tá a ṣe nínú ìlú wa yìí o.
Ṣé ìṣe wípé àwọn alálẹ̀ ìlú yìí, ṣé ìṣe pé wọ́n ń bínú?
Báwo lẹ ṣe mi èrò ọkàn mi? Bóyá làwọn alálẹ̀ kì í bínú. Ẹ já bá àwọn alálẹ̀ o.
Ó dà.
Kọ́ má febi pa wá o.
Ó ti yé mi. N tí èmi rò pé ń ṣe rèé, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kò ní jójú èmi nìkan sí ní fi rí, kò sì ní jẹ́ etí mi nìkan sí ní ó gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Èmi náà ó tẹ̀síwájú, n tún fi lọ àwọn àgbàlagbà tí wọ́n tún jù wá lọ. Torí ohun tó ń ṣẹlẹ̀ yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé ó lọ́wọ́ nǹkan míì náà.
Baálé mi, ṣebí nínú ìlú yìí náà lẹ́ẹ̀tù fi tó yàn létí. Ohun tí ń ṣe Abọ́yadé, gbogbo olóyè mà ló ń ṣe.
Gbogbo olóyè ní í ṣe. Ó dà kó dúró. Àmọ́ ibi tí tẹnìkan pín sí, ẹni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Wọ́n gbégbèsè lórí ẹ̀.
Ẹ wá nǹkan ṣe sí o.
Wàhálà ti wà.
Èèyàn rí ọlọ́mọdé ó yàn mú wa nínú ìlú wa yìí o.
Àní wàhálà ti wà nínú ìlú wa yìí. Àfi kélédùà ó ṣàánú wa.
Elédùà máa ṣàánú wa o.
Baálé mi.
Aya mi.
Ẹ jẹ́ n lọ dáná fún yín kẹ́ ẹ jẹun.
O fẹ́ lọ dáná fún mi, àbújá wà lórí iná.
Mo ṣẹ̀ fẹ́ sè.
O ṣẹ̀ fẹ́ sè ni? Ẹ wo tí ẹ fi o ṣẹ̀ fẹ́ sílẹ̀ kàṣíyọ̀nù. Ẹ mo fẹ́ ètè dé oko torí pé nǹkan tí mo fẹ́ ṣe lóko pọ̀, kì í tún wá ṣoko tòsí.
Oko ẹ̀kan lọ́n ni mo ń lọ.
Baálé mi, ẹ tún Fèmí nìkan sílẹ̀ sílé.
Tí o ṣe máa ń fi ọ́ lẹ̀ ni. Ẹ wò kò gbọ́ dáadáa o, n ò ní dé lónìí o.
Kí ló dé?
N ò ní dé lónìí, ìyá tí mo fẹ́ ṣe bẹ́ẹ̀ pọ̀ yóò tọ́lá kí n tó dé.
Ìtì ń di gbogbo ìgbà.
Aya mi má bínú ṣùgbọ́n ẹ kó tọ́jú lé o, kó tọ́jú lé.
Gbogbo ìgbà oko yìí náà ni oko wájú tí ń jẹ.
Ọ̀rẹ́ mi yìí, tá bá débi tá à ń lọ, sára fúru ni o, sára fúru ni o, mọ̀ síbi pé mo ti bẹ́ẹ̀ sọ kankan o.
Lẹ́ẹ̀mí ìṣẹ̀nu fúro níbi pé ìgbọ̀n kankan.
Bẹ́ẹ̀ni.
Tèmi ṣáà ni pé bá ṣe ń lọ kọ́ fún mi lówó ni o, owó mo fẹ́ o.
Ọ̀rẹ́ mi, yóò kéré, wọ́n fún lówó, yóò kéré, Ó dá lójú, yóò kéré, ó kéré, wọ́n fún ọ, jálọ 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 jálọ.
lójú.
Ọ̀rẹ́ mi, kí a ló dé?
Ọ̀rẹ́ mi, ṣé wo ọ̀rọ̀ ọmọkùnrin òun? Ọmọkùnrin òun rẹwà ó pọ̀.
Bẹ́ẹ̀ ló rẹwà, kí wàá ní tiẹ̀ ń bẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀, ẹni tó lọ́kọ lé kó máa wọkọ lọ́kọ pó rẹwà.
Dákun, nígbà tójú mi ò fọ́, tí nǹkan ò sì ṣe mí, màá wá torí pé mo wà ń lé ọkọ, ìwà rí nǹkan tó rẹwà, ìwà ní dààmú. Dákun, ṣé wo ò rí pé ọmọkùnrin yẹn rẹwà?
Ọ̀rẹ́ mi, èmi náà rí pó rẹwà, àti pé ó rẹwà kò rẹwà, èyí ò kémi, àti pé ó ṣe wà kéré sí wa gan-an.
Ó kéré sí wa.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, ọkùnrin ò kéré sóbìnrin.
Lélẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Já lọ.
Bó bá kéré, ìwọ mọ bí ti bí ṣe rí.
Ó sáà ní pa mí.
Ó sì dúró, ọ̀kan láwọn dúró dúró. Ọ̀kan láwọn, ọ̀kan láwọn o, ọ̀kan láwọn.
Àjàdìkọ, Àjàdìkọ, ọ̀kan láwọn kọ́ mọ́rú. Ṣé o gbọ́ wọn lọ pa? Ìwọ ló ní wọ́n bẹ̀. Kí ló pè ìyá rẹ̀? Ìyá ọ̀kan láwọn o, ìyá ọ̀kan láwọn, ìyá ọ̀kan láwọn, ìyá ọ̀kan láwọn, ìyá ọ̀kan láwọn, ẹ dúró, ẹ dúró. Ọ̀kan láwọn ni o, ọ̀kan láwọn, ó ti sáré wọnú ààfin ọ̀run. Ààfin ọ̀run ti gbé mi o, ẹ jẹ́ lọ o, ẹ má bọ̀ ọ̀kan láwọn o. Àbí yìí ni o, ibi ni o. Ẹ má wọ bẹ̀, ẹ má wọ bẹ̀, ọkọ ẹni ẹ má wọ bẹ̀ sẹ́ẹ̀, ẹni sùúrù, ọkọ làwọn, ẹ má wọ bẹ̀, ẹ dákun, ẹ má wọ bẹ̀, ẹni ẹ má wọ bẹ̀, yóò wá bá yín lé, ẹ má wọ bẹ̀.
Ìyá wa, ṣé bí ìyá ọ̀kan láwọn, ṣé wọ́n ṣe wá pàdánù ọ̀kan láwọn nù? Tá a sì mọ̀ pé ọ̀kan láwọn yìí nìkan ṣoṣo ló wà lọ́wọ́ ìyá rẹ̀. Ah, eléyìí mọ̀ wá lágbára o.
Ṣé wọ́n ní mi mo rọ sódà sí lẹ́nu ni?
Rárá o, ìyá wa, àánú ìkúnlẹ̀ abiyamọ kàn ń ṣe mí náà ni.
Ṣé bí a bá wí fọ́mọ ẹni, ṣé bí máa ń gbọ́ ni? Nígbà tí wọ́n sọ wípé gbogbo àwọn ọmọ wọn kí wọ́n má ṣeré gèlè, kí wọ́n má wọ ààfin, kí wọ́n má wọ ààfin. Tó bá yẹ pé ṣe lọ́kàn làwọn gbọ́ ni, irú ikú tó kù ṣe mọ̀ pé kò ní kú.
Àti pé ìyá wa, gbogbo wa la mọ̀ pé kì í ṣe ọ̀kan láwọn nìkan ní wọ̀bẹ̀ yẹn tí ò ní padà wá mọ́. Ọ̀kan láwọn tá a sì ń wò yìí, ọmọ kékeré lọ̀kan láwọn. Ọ̀kan láwọn kàn ń ṣeré kiri ń tiẹ̀ ni kó tó rárí síbẹ̀ yẹn.
Ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ rí látijọ́ tèmi ti délé ayé o? Wọn ò gbé mi wá ní ìlú yìí wá tọ́ o. Orí mi báyìí wọ́n fi sọlẹ̀ sínú ìlú yìí. Kété tá a dẹ̀ ti ń dàgbà báyìí la ti ń gbọ́ nú ìtàn pé a gbọ́dọ̀ wọ ààfin o. Bẹ́ẹ̀ni tó bá wọnú ààfin o kò ní jáde. Tí n bá ní parọ́, tí n sì ní ṣèké, á ti tó bí èèyàn márùn-ún, ọ̀kan láwọn yìí ló sì kẹfà ẹni tó ti wọbẹ̀ tí ò jáde mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni kẹ́ ẹ kìlọ̀ fọmọ yín kó má ṣeré kéré débẹ̀ wọn. Wọ́n bá ti ṣe wo ọmọ tí ó bá ṣèyàn kì máa ń kú lójú èèyàn. Ọmọ tí ó sì ṣèyàn kò ń kú kékeré. Bó ti kọ tiẹ̀ nu.
Ìyá wa, ọ̀kan láwọn ti lọ bá wọn.
Àgbọ̀nrín èsì òun ló ń jẹ́ nú ọbẹ̀.
Àbí báwo lára ayé yóò ṣe máa bá rí èrò ọ̀run wíjọ́? Mo rí nù wọn.
Ọlọ́run má jẹ́ aṣọ́wó àṣedànù.
Àmín o, àmín o.
Ẹ ṣé, ẹ pẹ́ fún wa o.
Tẹ́ ẹ bá jẹ́ o.
Àwọn ò lè ṣàìmánu, wọ́n tẹ̀ ní àwátì.
Bàbá, ẹ kí ló dé tẹ̀yin náà tún sọ wípé àwọn tó bá ti wọ ọbẹ̀ yẹn àfi kí wọ́n di ẹni àwátì?
Àwọn baba ńlá baba yín, àwọn ni wọ́n ti fi ibi san ẹ̀san orí.
Bàbá, bíi tìbò.
Àbí láyé wà.
Ẹ rí sóore sóore kó múra sí rere ṣe, ṣìkàṣìkà kò múra síkà, àtórí àtìkà ìkan kì í gbé adífá fòǹtọ́ náà máa fòǹtẹ̀ tẹ́lẹ̀. Iwájú ìkà bá ń dára nílé ayé, ṣe bẹ́yìn ìkà kì í sun ọ̀la lè dé ọ̀run.
Ajílékege, ọ̀rọ̀ tó wà lẹ́yìn bí ìgbà tí a fẹ́ fi ibi sólóore ni, bí ìgbà tá a mójú olóore wa báyìí tá a tẹ̀ mọ́ gígbẹ́ ó ṣe rí nù.
Ọkùnrin bí gbogbo ọtí ń sọ̀rọ̀ tá a mọ ohun tó lè wá kúrò ní ìlú wa tá a fi wá tẹ̀dọ̀ sí àyín.
Ṣe bọ́ ràn wá lọ́wọ́ ni.
Ẹgbọ́n wa ràn wá lọ́wọ́ nǹkan. Ṣé ká ṣẹrú kú láyé wa tá a wá yìí? Èmi tí mò ń sọ pé ẹ kí Àlàbí o kó jọba o, bá ti pa ni ká mọ̀ lé. Bí Àlàbí bá ti kú, ìlú ìdírí tiwa nù.
Ó dáa, ó dáa tí bàbá pa Àlàbí.
Ohun tó sọ má sọ bẹ́ẹ̀ mọ́. Tí n bá pa Àlàbí tán kọ́, tá a bá ti pa Àlàbí tán.
Ó dáa, ó dáa. Èmi àti ẹ mọ̀ wípé ọ̀dẹ̀lẹ̀gbọ́n rẹ̀ yóò wádìí ikú tó pa àbúrò yóò.
Òbí kọ́ wádìí látẹ̀lé dọ́là. Torí tí èèyàn bá fẹ́ ṣe nǹkan láyé yìí, ìwádìí tó fẹ́ wádìí òun, èèyàn náà á ti wo ohun tí ó fi dáhùn sí ìwádìí rẹ̀ òun, èèyàn ti wálẹ̀. Kó wádìí yóò bí mi náà ń bẹ́ẹ̀. Ọkùnrin ni mí, ọkùnrin làdá sọ mọ̀ mi ni. Ó ti mọ̀ mí lójú ọ̀sán, kò yẹ kó ọmọ gbéná wò mí lóru mọ́.
Ó dáa o, Ajílékege.
Mo wà pẹ̀lú rẹ̀.
Gbogbo nǹkan tó fẹ́ ṣe ni mo mọ̀, ni mo rí o, àmọ́ mi ì fọwọ́ sí i. Ṣùgbọ́n màá ṣèlérí kan fún ẹ lálẹ́ yìí, kò sí ẹ̀dá alààyè kankan tí màá lanu mi sọ fún.
Torí tó ṣe tó dùn mọ́ mi lójú láyé ìní tó sọ wọn. Ó ní pé ò ní sọ fẹ́ dà láàyè kankan. Ó ti parí. Gbogbo ìtókù fi dá mi. Mọ́ ṣe hàhà.
Ó bù kànjọ.
Èmi Ajílékege mọ̀ ni. Èmi ọkùnrin wàwà owó. Ọkọ mi fira rẹ lọ́kàn balẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹgbẹ́ kan ọ̀rọ̀ mi ò ní gbọ́mọ sí.
Dánú sọ́hún, ilé ẹbọ ní Kẹ́mi ó wọ̀. Sẹ́nu ilé tó fi owó ẹ̀jọ̀ ọmọ tèmi kọ́ ní Kẹ́mi ó wọ̀.
Kí ló ń ṣe?
Èmi Àyọ̀ká kà, èmi Ajíṣekà, èmi tí wọ́n wọ bàtà kókó kà lọ́rẹ̀ẹ́ ṣe wọ́n ń kà.
Ẹni tó ń polówó kú mà ti dákẹ́.
Ẹlẹ́dàá mi.
Kí ló dé tẹ́ fẹ́ kí n kú?
Ikú kẹ̀, ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ. Gbàjẹ́ ṣé
Kí ni mo ṣe fún yín tó ní kí n má rìn lórí afárá? Mélòó ni mo bí gan tó ti ń fọmọ dá mi lóró?
Ẹ̀gbọ́n mi, èmi ò ṣàfẹ́ gbogbo ilé fún yín. Ẹ má jẹ́ ká fi omi ojú ká fi sin jọ mí lójú.
Jáwọ́ nínú ọkà ṣíṣe, ṣọ́ fi ṣí ẹni.
Wọ́n fi ṣe mí ni.
Oníṣẹ́ yìí ti jẹ́, àmọ́ nǹkan tẹ́mi náà máa jẹ fún yín, ẹ̀yin ìkà jẹ́ olójú wọ̀ǹkọ̀ wọ̀ǹkọ̀.
Ó jẹ́wọ́ fún mi, ṣé ìwọ ló pa ọkọ ẹ?
Ájò ajé tí màdàmú ṣe, ètùtù ẹ̀ làwọn ọmọ ìfín kú pípípí bí ẹyẹ yẹn.
Jẹ́wọ́ ọ̀bùn káráyé lè faṣọ ro ẹ̀hún. Ọmọ kan ṣoṣo tó kù yìí kò gbọ́dọ̀ kú o.
Nǹkan tó ń gbìyànjú láti sọ fún mi ni wípé mo fi àwọn ọmọ mi ṣoògùn owó. Ẹ kú wò kí ló. Ikú oró rẹ̀ dà.
Àtàkùrọ̀ wọnú àdó kò lè kọ́ ọmọ ẹ̀wọ́ o.
Ikú ò kì í gbowó, ikú ò kì í gbóbì, ẹ̀gbin ni kú máa ń gbà.
Àfojúsùn daddy, I want you out of politics.
Kí ló ṣe dùn? Ṣó jẹ́ máa gbé kọ́rù roko ni tí màá jẹ́ máa fi ogún ọdún tí màá máa fi x-ray fún ẹ.
Tí ẹyin bá dárí sọ àpáta fífọ́ ní fọ́ ni.
Nǹkan tó bá ti lóun máa ṣe ló máa ṣe, gbogbo nǹkan ló yí padà báyìí ni máa ṣe nǹkan mi lọ́rọ̀ ẹ̀.
Tó bá pèèyàn kó wá jẹun, tó wá dì ẹ́ lọ́wọ́, kí wàá ṣe fún un?
I no get o.
Ohun tó gùn lọ rẹ̀rẹ̀ tí ò lópin la bàbá wa ń pè ní oògùn.
Ta ni ẹ tó wú mi ara ẹ bí àkàrà yìí?
They call me killer for a reason.
Àlàbí o, ó ti dọkọ̀ ìlú báyìí o, ọ nítọ́jú ilẹ̀ mọ́lẹ̀ lásìkò tiẹ̀, kí eku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn ó fọhùn bí ọmọ ènìyàn, kí gbàrẹ́ ó sì tù wá lára.
Kábíyèsí o, aláṣẹ ìkejì òrìṣà, ikú bàbá yèyé o, ìpele kejì la bọ́ sí. Ìpele tá a bọ́ sí yìí, òun ni ìpele àṣejẹ. Ẹran méje ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ṣàṣejẹ náà. Àmọ́ kábíyèsí, tẹ́ ẹ bá jàṣejọ náà tán, ṣùgbọ́n kan wà ń bẹ̀ o. Àmọ́ ṣùgbọ́n kí ṣùgbọ́n tó bá wà ń bẹ̀, kábíyèsí o, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ìlú Fẹ́mi lóyè ní bẹ́ẹ̀ ni.
Ṣé kò ń ṣe pé nǹkan kan máa ṣe?
Ìlú Fẹ́mi lóyè lẹ́yìn, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn ó fọhùn bí ọmọ ènìyàn.
Má bẹ̀rù, àwọn alálẹ̀ ń bẹ lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ni, à ń bọ̀. Kábíyèsí o, kábíyèsí o.
Ha! Tó báyìí tó báyìí ni àwọn bùkù.
Bùkù kẹ̀, wọ́n bù tán ni.
O ò ṣe kí ni mọ́.
Kí ni? Ó ti sú mi, ó kàn tì mọ́ mi lọ́rùn, tì mọ́ mi lọ́rùn, tì mọ́ mi lọ́rùn. Ká tiẹ̀ wá gbọ́ pé o ti rẹ́yìn Àlàbí. Báwo ló ṣe fẹ́ ṣe tẹ̀gbọ́n?
Ìyẹn tó ní tó fi bọ̀rọ̀ jẹ́ nù. Ọdẹ́wuyì, sórí kú Ọdẹ́wuyì òun ló kéré jù.
Kò máa ń ṣe lọ rírọ̀.
Ó dàbí kí n fi àṣàṣì mú ni. Òbí sórí bó ti wà hàn á ti sóògùn ni. Sọ mọ̀ pé ọkùnrin líle ni. Bó ti jẹ́ ọkùnrin líle òun, á ti sógun líle, á sì kúkú líle. Ńgbà ń bá ní kó kojú ogun Ògùn Káìsí, tóun àtògùn Káìsí fẹjú mọ́ra wọn, bó bá ti lè ṣẹ́gun Ògùn Káìsí, kó lọ kojú rẹ̀. Bẹ́ẹ̀ ni Ògùn Káìsí.
Ajílẹ̀ keke, ọ̀rọ̀ mà ti bẹ́ ìyọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Pàkúté tá a dé fàpàrọ̀, agilintí máa ló mú.
Agilintí wo ló mú? Kí ni tó ṣẹlẹ̀ ní kò sọ? Làáhùn mi ní bàtà ké ló tù fẹ́ tó bá ṣẹlẹ̀ ní kò wí fún mi.
Ọdẹ wù lóòótọ́ ó farapa, àjẹsára pọ̀ fún un.
Lónà Ọdẹ́wuyì tógúndé, ọwọ́ afarapa òkú sọ́hùn, ọwọ́ alọ́lá jẹsára ẹ̀sọ́ wa ní àjẹgbé mi ń tàná kọ́nù. Àjẹpọ̀ náà ó sì ń ṣe bí ọkùnrin ni, bó ti lè wù kọ́ lájẹsára tó, àwọn èmi kìíní yìí ó tó.
Ṣé bẹ́ẹ̀ ló wá lóògùn tó?
Èmi ní Ajílékege, ó dàgbọ́ bọ́ ti ń súnmọ́ mi, ọmọ bí mo ti jẹ́ o, tí ẹ wàá gbọ́ náà kàn mí. Sọ́ọ̀mù gbogbo tí mò ń ṣe yìí, ìjà tí mò ń jà yìí, fáǹfààní èmi àti ẹ̀ ni.
Àǹfààní tara ẹni.
Nígbà tó ọmọ ìlú tá a ti wá, tó ọmọ tó lé wa ń bẹ̀. Nígbà tí ìsèpọ̀ òkèwé tó ọmọ tó lé wa ń bẹ̀. Sórí ìlú tá a wà yìí, mo ṣàkíyèsí àwọn nǹkan kan bẹ̀. Ìlú ọlọ́ràá ni, tó ní wúrà àti fàdákà nù. Àmọ́ tá a bá ṣerú nǹkan báyìí, tá a mú gbogbo àwọn tó yẹ ká mú kúrò lẹ́hìn, ká mú wọn kúrò lórí ìpẹ́, yóò wá dọ́là máa pàtó fún wa pé ààrẹ ni wá nù lú yìí o, ẹ̀rú ni wá nù lú yìí o, kíní kan ni wá nù lú yìí o. Ẹ ò sọmọ èké.
Ọpọlọ ẹ pọ̀.
Elédùà nù lẹ́yìn o. Àwa tó wá sọ pé Ọdẹ́wuyì olóògùn, wọn wádìí ẹ̀ tí ó fi kú ni. Ọdẹ́wuyì, èmi Ajílékege ni wọ́n pa ọ́. Wàá ẹ̀ sọ̀rọ̀ ni.
Ẹ kàn torí kodò, ẹ kàn ń gbọ́n rí. Ẹ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ pèsè jẹ ni.
Ọ̀rọ̀ pèsè jẹ.
Sórí arákùnrin tẹ́ ẹ torí ẹ̀ wá, Ọ̀dẹ́wuyì. Akọ ajá aborí gbóǹkan ni, èsì abìrògè lọ. Kì í ṣèyàn lásán. Kì í ṣèyàn lásán.
Èmi náà mọ̀.
Bẹ́ẹ̀ bá fẹ́ mú arákùnrin tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tẹ́ fẹ́ mú, ẹ bọ eégún ilé, ẹ bò sọ́jà, ẹ bọ olúgbọ̀bọ̀ tí rí bọ̀ bàbá ẹnu. Ẹ wá kọjá lọ sílùú èṣù. Abọ́niwọ́ràn bá rí dà, ọ̀bẹ́lẹ́kún sunkún, kẹrù ẹbọ níkún, ẹlẹ́kún sunkún, láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀. Ẹ wá lọ bọ èṣù láàlú kó lè tì yín lẹ́yìn. Tẹ́ ẹ bá ti wá bọ́ tán, ẹ tún wá wá ọmọbìnrin kan tó ń ṣe là lọ́wọ́. Ọmọbìnrin yìí lẹ́ẹ̀ tì sí. Tẹ́ ẹ bá ti sọ, tọmọbìnrin bá ti dì mọ́ báyìí, tó dì mọ́ Ọdẹ́wuyì, gbogbo agbára ẹ̀ bàjẹ́. Ẹ mọ sọ bẹ́ẹ̀ fún mi.
Ọmọbìnrin tó ń ṣe é là lọ́wọ́, tó bá ti lè dì mọ́ Ọdẹ́wuyì, gbogbo agbára rẹ̀ bàjẹ́.
Ó parí, ó parí, ó parí. Àmọ́ orí ò ní balẹ̀ kó má yí nǹkan o. Sọ̀rọ̀ ọmọbìnrin tá à ń wí yìí ló gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra o.
Tó túmọ̀ sí pé ọmọbìnrin òun ó kú náà. Yóò kú.
Pàápàá ẹ̀yin gan fúnra ara yín. Ewu ń bẹ lóko ló ń gẹ̀, torí pé ló ń gẹ̀ fúnra rẹ̀ ewu ni. Yóò mi ẹ̀yin náà jìgìjìgì.
Ẹ̀mi ò sáà ní kú.
Èmi ò lè dáhùn.
Ẹ lè dáhùn rẹ̀.
Wọn ò lè dáhùn o, torí wọn mọ ohun tí ọ̀kẹ́rẹ́ yín jẹ kó tó so ní gbẹndu sọ́lọ́dẹ.
Ọ̀kẹ́rẹ́ tí ò bá tún gbógi ọ̀gẹ̀dẹ̀ ni ìkànnà rẹ̀ ó mú sámúsámú. Ẹ Fèmí àti ẹlẹ́ nǹkan kò sáà ní ṣe mí, kò sáà ní kú. Kò sí wàhálà, kò sí wàhálà, kóun sáà ti kú ni tí mo fẹ́. Mọ́tà sísì obìnrin tó ń ṣe é là kó dì mọ́ pẹ̀lú aṣọ ogun rẹ̀.
Tí ń ṣe là tó bá ti dì mọ́ Ẹ parí.
Ara rẹ̀ balẹ̀. Sórí ọ̀rọ̀ tó bá gba ìta gbangba, àsọ ìta gbangba. Èyí tó bá sì gbanú yàrá, yàrá láti sọ. Àmọ́ eléyìí, ibi tọ́rọ̀ ti bá wa, òun là ti ń sọ tó rọ́rọ̀ ò nílé. A ní òun fi ra rẹ lọ́kàn balẹ̀. Sórí àǹfààní kan mo fẹ́ kó o jẹ. Tó o bá sì lè jẹ àǹfààní ọ̀hún, yóò dùn mọ́wọ́ fún ara rẹ nù.
Àǹfààní? Kí ni àǹfààní náà?
Ó sáà mọ Ọdẹ́wuyì, ẹ̀gbọ́n Àlàbí.
Ẹ mo mọ̀ wọ́n.
Tó lọ́jú ogun.
Mo mọ̀ wọ́n.
Ọmọ torí rẹ̀ mo ṣe pè ọ́. Nígbà tá à ń fọ̀rọ̀ ju omi torí ọ̀rọ̀, tó o sọ fún mi pé nínú òṣùpá yìí ni ó ṣe nǹkan ilá rẹ̀. Mo wá wò pé a jẹ́ pé ìwọ lọ jàǹfààní òun. Kó o sì mọ̀ wò, ọlá ìyá rẹ̀ ló fẹ́ jẹ o. Ọlá ìyá rẹ̀ ló fẹ́ jẹ torí pé ìyá rẹ̀ dáa sí mi ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, tí mò ń bọ́ ọ sọ́tọ̀ tó sì ń yí ọrùn tó ń yí ọrùn, mo fẹ́ kó o ṣoríire ni. So tó bá ti ń bọ̀ látojú ogun gbà báyìí, tó bá ṣe yọ báyìí, ọkàn fò mọ́ pẹ̀lú aṣọ ilá rẹ̀ ni gbàgì lọ́ọ̀bà dè mú. Tó o bá ti lè ṣe báwọn, agbára ó kún agbára rẹ̀ torí yóò mọ ìyàlẹ́nu pé ta ló mọ̀ pé ohun tó ń kún agbára òun leléyìí. Tí agbára bá ti kún agbára rẹ̀, inú rẹ̀ ó dùn sí ọ, yóò sì dá ọ lọ́lá. Tó bá dá ọ lọ́lá tán, èmi gan pẹ̀lú ó sì tún dá ọ lọ́lá. Tó ti yé ọ, àbó ò ní lè ṣe ni.
Àmọ́ òótọ́ ni pé ìparí òṣùpá náà ni nǹkan mi máa dé. Àmọ́ nǹkan tẹ́ ní kí n ṣe, ṣé kò ní lẹ́yìn báyìí? Ṣé kò ní léwu?
Kò lè léwu, kò sì ní lẹ́yìn. Fíra rẹ lọ́kàn balẹ̀, n ò rè dígbẹ́ lẹ́kìnní kò kórí sí i. Wọ́n fi ọjà àǹfààní rẹ̀ ní ọmọ dáadáa ní hàn. Ọlá ìyá rẹ ló fẹ́ jẹ, tí ó bá séyìn ni tá à ń bọ́ sọ́tọ̀ tó wá ń tèrègì. Sọ lè sí àbọ̀ ní lè ṣe.
Mi ò fẹ́ yọnu o.
Ta ni wàá yọ ọ lẹ́nu? Mo ní o wá jẹ sàrà ọlọ́jọ́ wọ̀mú. Kí ni ń ṣe ọ́?
Ṣé orí kò ní pa mí lára?
Kò lè pa ọ́ là, mo fi òjà àǹfààní rẹ̀ ní sọ́gbọ́n ọmọ dáadáa. Sórí tá a sọ ní àyìn, etí kẹta ò gbọ́dọ̀ gbọ́. Tó o bá ti jẹ́ kété kẹta ó gbọ́, àǹfààní òun yóò fún ọ̀rùn yìí.
Mo ti gbọ́ yín, màá ṣe bẹ́ẹ̀ ṣe wí. Kò ní lí mi lára o.
Kò ní ní ọ̀la, elédè ó sì jò bá ọ láàmú sọ gbọ́.
Àṣẹ o.
Mo jẹ́ ìkòkò tá a gbẹ́rọ̀dọ̀ ó yẹ gbẹrẹgẹdẹ. Ẹ kú oríire o. O ṣeun, ẹ kú oríire. Mo finú wénú, mo jẹ́wọ́.
Ó ṣe kí ni? Àgbẹ̀gbìrà.
Ah! Ajílẹ̀kẹ̀kẹ́ sì tọ̀ mí. Ah! Ó ní kò sí kankan tó ṣe mí. Àmọ́ o, fílẹ̀ tẹ̀ ṣe yìí. Àrọ́mọdọ́mọ yín ó jẹ́ ní ìyá yín.
Èpè tí arábìnrin òun ṣe kékeré lèyìn. Ṣé o rí èpè tí tẹ̀gbọ́n-tàbúrò, òkú tẹ̀gbọ́n-tàbúrò tó kú, èpè tí òkú wọn fi yín ṣẹ́ ní ìlú ìdí òòṣà ìlú yín? Bẹ́ẹ̀ bá ṣọ́ra ń rẹ́ ni tó lè wẹ̀.
Ẹ̀yin alálẹ̀ ayédire, ọ̀rọ̀ dọwọ́ yín o, nítorí bọ́mọdé bá ṣubú awó wájú, bágbà bá ṣubú awọ ẹ̀yìn, ó ti wá dọwọ́ yín báyìí o. Ẹ ṣíjú àánú wò wá o, ẹ má jẹ́ kíyà yìí jẹ wá gbé, nítorí àwọn àjèjì tá a finú wénú tá a fi jẹ́wọ́ tá a gbàgbọ́, wọ́n ti dàlejò ọ̀ràn nílẹ̀ yìí o. Gbogbo ẹni a ní ó fẹ́ ni lójú, ata ni wọ́n fi sẹ́nu.
Ẹni a ní ó kì mí lẹ́yìn, ó fẹ̀gún sọ́wọ́.
Ẹ wá rí gbogbo ẹni àfọ̀rọ̀lọ̀, wọ́n dà láròká o. Èyí tí mo wá fẹ́ wí lónìí ó dègún o. Ọ̀rọ̀ tá a bá sọ kalẹ̀ níwájú yín ó dàṣẹ. Àbánikọ́ndá òun ajílétegé pẹ̀lú gbogbo àwọn èèyàn rẹ̀ tó ṣe é pé ẹsẹ̀ ni wọ́n fi rìn wọ̀lú. Látòní lọ, wọn ò gbọ́dọ̀ níyì nílẹ̀ yìí mọ́ o. Ìran wọn ò gbọ́dọ̀ jọba nílẹ̀ yìí o. Bá a bá wá rí ìran wọn tó náà fẹ́ dọba, wọn ní ẹni pa igúnnugún kì í kádùn o. Èèyàn tó pa kàràmàgbò gbọ́dọ̀ káṣù. Ẹni tó pa tẹ̀ǹtẹ̀rẹ́ orí àtẹ wọn kì í péjọ kankan. Èyí tó bá dá lábàá àbí tó gbà lérò tó bá náà ó dọba, pípìpì ní kọ́mọ kú bí ọwọ́. Bọ́ bá ṣe ń tẹ́rì wọ̀ bẹ́ẹ̀ ni kọ́mọ kú lọ́mọdé, kọ́mọ kú lágbà. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni kó rí, nítorí pé bẹ́ẹ̀ lewúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùntàn ń gbà. Ó di ìgbà tí kété bá tó mú mi lámù kíkú tó lè dáwọ́ iṣẹ́ dúró. Ó di ìgbà tí ẹ̀jẹ̀ alálẹ̀ ọmọ ìlú tí ó fi orí rìn délẹ̀ tó jẹ́ ẹ̀jẹ̀ mi, tó jẹ́ ẹ̀jẹ̀ àbúrò mi, ó dìgbà tí wọ́n bá tó tẹ́rì sí àwọn ní kọ́mọ rọ́bà jẹ nílẹ̀ yìí o. Tó ètò òní balẹ̀ kó tún padà sẹ́nu.
Ẹ má bínú bàbá, gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ òun làwa náà ti rí yìí. Kí ni ṣíṣe, kí lọ́nà àbáyọ gangan tí gbogbo wàhálà yìí máa fi kásẹ̀ ńlẹ̀? Ẹ ṣàánú wa.
Torí pé inú ìlú wa ò fara rọ.
Bẹ́ẹ̀ni.
Aboyún ilé òbí wẹ́rẹ́, bẹ́ẹ̀ sì ni àgàn wọn tó wà lábòsùn.
Bẹ́ẹ̀, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, kódà gan ọmọ èèyàn fọhùn bí ọmọ èèyàn.
Ẹ kò lékè.
Ẹ ṣàánú wa, ẹ gbà wá.
Ẹ gbà wá, kí ni ṣíṣe?
Ọ̀nà àbáyọ kan ṣo tẹ́ ẹ lè rí rèé. Ṣe rí ìran àwọn tí wọ́n kú, ẹ̀jẹ̀ tẹ̀gbọ́n-tàbúrò ìran wọn ó sì ń bẹ lórí ilẹ̀ èèpẹ̀ o. Àfi bẹ́ẹ̀ bá rí èèyàn, bẹ́ẹ̀ bá ti rí òun nìkan náà ló lè wọ ààfin tí ò ní kú.
Òun kan náà yìí, òun ló lè súre fún gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yín tí ìlú yín ó fi tùbà tí ó tùṣẹ. Láì ṣe yín, jọ bí èèyàn yín kà sẹ́yìn gbá yín.
Bó la ti fẹ́ wá rí báyìí?
Bàbá, ẹ dákun, ibo la ti fẹ́ rí? Ibo la mọ̀ tó wà?
Àmọ́ ibi tó wà, ẹ ṣàánú wa.
Ẹni afẹ́, ẹni afẹ́, sí kan tó ń ṣe fún mi ṣó dáa?
Èmi á mú ṣe.
Kí ló ṣe? Ẹni afẹ́, mi bẹ́ẹ̀ mo polówó fún ẹ pé kó wá máa taṣọ nínú ìlú wa yìí. Látijọ́ tó sì ti wá ń taṣọ nínú ìlú wa yìí, ẹ ò dọ́dọ̀ mi, só dáa.
Ṣé bọ́dọ̀ rẹ náà mo wà yìí?
Ànínú ìyẹ̀wò mi.
Ìyẹ̀wù rẹ? Ìyẹ̀wù rẹ? Bíbí bí bá fẹ́ taṣọ fún ọ, ìta ń bí ní ìsìta. Bó bá sì fún un lówó, ọ wọnú ìyẹ̀wù rẹ fún un lówó ni. Kí wàá ló ń ṣe níyẹ̀wù rẹ?
Ẹni afẹ́, dákun, jẹ́ ń bí ọ́. Tó bá ti wá taṣọ nínú wa, níbo ló máa ń sùn?
Oorun, ooru ẹ̀, èmi yẹn sùn. Torú torú ni mo fi mọ́ndé ìlú wa.
Torú torú?
Bẹ́ẹ̀ ni.
Iyùn léwu.
Kò sí tí ó ṣẹlẹ̀.
Àmọ́ ẹni afẹ́, níbí ìyẹ̀wò mi rèé. Ní ìtò wa yìí, ó yẹ ó wọlé kí n bẹ́ẹ̀ dáná, kó o jẹun, kó o rẹ̀ bomi ara.
Baálé rẹ̀ ń kọ́?
Ìní baálé. Ẹni afẹ́, ìní baálé. Èmi àtẹ̀gbọ́n mi kan ṣoṣo àjọ ń gbé yìí.
Ẹ̀gbọ́n rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó sì dá ọ lójú?
Ó dá mi lójú.
Ó dá ọ lójú?
Ọ̀ sí nílé.
Ó dá ọ lójú?
Ó dá mi lójú.
Yìnyín ìfẹjọ́gbọ́n o.
Kò sí jọ́gbọ̀n.
Yìnyín ìfẹjọ́gbọ́n o.
Kò sí jọ́gbọ̀n. Ẹni afẹ́, wọlé kí n bẹ́ẹ̀ roka, kó o jẹun.
Bó bá wí bẹ́ẹ̀, ó sì.
Kó o wẹ̀.
Ó sì.
Ẹni afẹ́.
Nìṣó.
Bọ̀ bọ̀. Ilé ni ilé rẹ.
Bá ń bomi sí balùwẹ̀.
Ẹni afẹ́, bó wà ní? Ó kún díẹ̀ kí iṣu wọn jiná. Bó tilẹ̀ jiná báyìí, kí n bẹ́ẹ̀ gúnyán lókun. Kó jẹun, kó sùn.
Ṣùgbọ́n mọ́ bínú, mo ní ìbéèrè kan tó mo fẹ́ béèrè.
Ṣé ó sì?
Bíbéèrè bá fàjà. Àwọn wo ló ní aṣọ tí mò ń wò tí wọ́n gbé kọ́ yìí?
Ẹni afẹ́, tó ti ya gbàgbé ni? Bíbí mo wí fún ẹ lẹ́ẹ̀kan pé èmi àtẹ̀gbọ́n mi làjọ ń gbé ibi. Àwọn aṣọ wọn tó sì máa ń wọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá wà nù.
Ẹ̀gbọ́n rẹ̀ ló làwọn aṣọ yìí?
Ẹ̀gbọ́n mi ló ní àwọn aṣọ ọ̀hún.
Ó sì dá ọ lójú.
Ẹni afẹ́.
Tọ́, kò sí wàhálà bó o bá gbé, ṣùgbọ́n bá yán rọ́ sí iyán tó ń gùn, ó kò tọ́jú mi.
Ó dáa, bí n bá ti gúnyán tán, kí wọn náà wá gún ti bí ni.
Ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ kú oko. Ẹ kú.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, òjò kọ́ nù, òjò ni o.
Hey!
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ewu ti wà.
Ewu ti wà. Ẹ já lọ, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ já lọ. Hey!
Ìbùn mi, dákun mọ́ retí oúnjẹ mi o.
Ta ni ọ́?
Àbẹ́yìn ni ẹ̀gbọ́n Ìbíwùnmí?
Èmi ẹ̀gbọ́n Ìbíwùnmí.
Ẹ mọ̀ bọ̀. A ní ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Ṣebí mo wí fún yín pé wọ́n pálábá rẹ̀ yóò ségi. Ọkọ rẹ̀ ti kálẹ̀ mọ́ lórí.
Ọkọ rẹ̀ ti kálẹ̀ mọ́ lórí.
Ọkọ rẹ̀ ti kálẹ̀ mọ́ lórí sẹ́ẹ̀.
Ẹ dákun, àlebí ti bò.
Ṣebí ẹ̀mẹ́ni afẹ́ ti ń taṣọ.
Ṣé kì í ṣe ẹni afẹ́ tí ń wù mí?
Bí ti ń wù ọ́, ní ṣe ń wù èmi náà. Ẹ ní sùúrù, wọn ó tó bọ́ọ̀dì. Ẹ ní sùúrù. Wọ́n ń tàbí ọ́. Ògùn ló máa pa ẹ́. Ògùn ló máa pa ẹ́. Wọ́n ta wọ́n. Tàbí ọ̀yọ́ ni.
Ó tiẹ̀ dá. Ó dábí tó wọ́. Ibi tí ìyẹn àjọ ẹ pín sí yóò tiẹ̀ dá bẹ́ẹ̀. Olódùmarè, kí ni mo wá ṣe fún ọ tó fi dá mi láyé tó báyìí? Olódùmarè, mo máa dúpẹ́ o.
Mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Olórí burúkú, ó jèrè iṣẹ́ àgbèrè rẹ, ibi tó kù sí ibẹ̀ ló dé o. Ẹ kú jùlọ, ẹ kú.
Àfìgbà tó jọ lókun èèyàn lọ́rùn pọ̀.
Ẹ dákun, ẹ dákun, kí lẹ pé kò jò ó ṣe gan-an? Ah, ẹ̀yin ọ̀rẹ́ mi, èké tí mo ṣe tó ilé yá. Wo, èmi gan mo rí ọmọ.
Àmọ́ ríra.
Ọgùn máa pa, ọgùn máa pa, ọlọ, ọlọ. Ayé ní bá nílé yòó lóko. Èso dára nílé yẹn ni ó yẹ mí ní wọ́n yẹ mí ní wọ́n pa.
Ẹ ọjọ́.
Ṣé ẹ ti rí ẹni tí mo ní ẹ wá?
Àárí bàbá ò rí gbogbo ọ̀nà tí à ń tọ̀ pé ká lè rí àárọ̀nà àbáyọ sí i. Gbogbo ohun tá à ń gbọ́ ni pé àwọn tí wọ́n wọ ààfin tí wọ́n pòórá tàbí tí wọ́n kú, òun là ń gbọ́. Yàtọ̀ sí ohun tí àbúrò mi Òjó tó sọ, ó ní arákùnrin kan òun lé wọbẹ̀ lọ́sàn-án, àmọ́ ńgbà tó dalẹ́ ni wọ́n sọ wípé wọ́n tún ṣèpadà fojú kan arákùnrin tó ń lé wọbẹ̀ lọ́sàn-án. Kò wá yé mi.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣé rí ọmọkùnrin tá à ń sọ yìí, aṣọ òkè ló ń tà, ó máa kiri wá sínú ìlú wa dáadáa. Ọmọkùnrin ló fẹ́ bá ìyàwó mi ṣe àṣemáṣe ni mo bá ta, mo bá má dà wọn bẹ̀rẹ̀ sí ní fi lẹ̀. Nígbà tí ọmọkùnrin yóò sáré ló bá wọnú ààfin. Inú mi tiẹ̀ dùn pé bó ṣe wọnú ààfin, ibẹ̀ ó ti gbàdájọ́ tiẹ̀ ni. Àgbà tó máa dalẹ̀ wọ́n á pè mí wípé ọmọkùnrin náà ti jáde. Mo bá gbébọn, mo bá bẹ̀rẹ̀ sí ní ilẹ̀, mo kọ́ bọ̀ mo kọ́ bọ̀ ìbọn mo ó sá lọ. Àmọ́ bó ṣe wà, èmi kì í ní burúkú Òjó, èmi bó ṣe máa pa.
Bó ṣe sọ fún mi náà nù.
Pẹ̀lú àlàyé tó ṣe, ẹ̀jẹ̀ àwọn ọ̀ràn yín ṣì ń rùn lára rẹ̀. Ṣé ìwọ ò mọ̀ wípé ọba yín lọ lé lọ?
Kí ni?
Bẹ́ẹ̀ lọ́wọ́ bẹ̀. Ọ jáde. Nǹkan kan ò ṣe.
Ohun tó sọnù.
Ọwọ́ á fìbọn lé lọ. Ọba yín lọ ti lé lọ ń o.
Òjó, olórí ibú ni ọ́ ni, ó yá wèrè ni, orí rẹ̀ dàrú ni, kà dà fún ọ, ó lé ọba wa lọ, ọ lámùmọ́ra o.
Àmọ́ra kí ni ìyẹn bá fi tipa báyàwó mi lájọṣepọ̀, ẹni kí n lámọ́ra tó sì yẹ yín.
Kò ní dà fún ọ. Ṣé wọ́n mọ̀ pé ọba bá lórí ohun gbogbo ni? Kí ni tó ń ṣe ọ́?
Lórí àwọn tèmi.
Kí ni tí ò ṣẹlẹ̀ rí? Ìwọ ló jẹ́ kí ìlú wọn máa dàrú, ìwọ ló lé ọba wa lọ.
Ẹgbọ́n kí lẹ̀ sọ yìí?
Mọ́ jiyàn, mọ́ jiyàn, mọ́ jiyàn, mọ́ jiyàn. Ọ ti lọ́ba lọ. Ńgbà tó létí.
Òjó, gbogbo aráàlú ní ògbọ́, gbogbo aráàlú ní ògbọ́. Níwọ̀.
Ẹni kọ́ lọ wá kọ́mọ bí ó ti wá rí. Kọ́mọ bí ó ti wá rí.
Má finá sórí òrùlé sùn. Ó léwu. Ẹni finú wénú ìyẹn á jẹ́wọ́. Á jẹ́wọ́. Oré níwọ̀n, oré níwọ̀n, oré níwọ̀n, oré níwọ̀n. Ẹni agbẹ́lẹ́yìn tó tún fi gé ní jẹ́ o. Ayẹlẹ. Ẹni agbójú jẹ́ ní agbá.
Ká má parọ́ tiẹ̀. Ǹjẹ́ ọkùnrin tí mo jẹ́.
Ẹni a ní ó kí ni lẹ́yìn ìyẹn tún fẹ́ sọ.
Ọ̀rẹ́, ọ̀rẹ́.
Pátá òfurá. Pásájà.
Ibi awíládé yìí o, ó ti rẹ èmi o. Lóòótọ́ ni pé nǹkan tọkùnrin lè ṣe, obìnrin ò lè ṣe. Ń lè lọ ibì kankan mọ́ o.
Ẹ wo, Ó máa lọ. Tòótọ́ ó rẹ̀, àmọ́ ó máa mú mọ́ra ni o. Ṣe rí ibi tá a dé dúró yìí, iwájú ò ṣe lọ o, bẹ́ẹ̀ lẹ́yìn ò ṣe padà sí. Àti kọjá àbá kínní, àti kọjá àbá kejì. Ẹ wo orin àbá kínní àti àbá kejì ká tó débí. Àfi ká tẹ̀síwájú o. Gbogbo alámọ̀ wípé wọ́n tá bá ti dábàá kẹta, ìyá aláṣọ tó ń ta aṣọ ń bẹ̀ yóò fi wá mọ̀nà tá a fi rí ẹni tá à ń wá.
Kí ni àrídájú pé tó bá fi lè dé àbá kẹta, àbá ń bẹ̀?
Bá bá alábà kẹta, a sì tún tẹ̀síwájú, a tún béèrè ibi tó bá wà ní.
Mo dáràn ṣe.
Gbogbo alámọ̀ ìdí pàtàkì tá a fi ń lọ.
Ẹ wá, ṣé ẹ ní ẹ̀mí kan sílé ni?
Ẹ wò, èmi náà lẹ́mìí mi o, ẹ̀mí kan lèmi náà ń lò, ṣùgbọ́n kankan dá mi lójú wípé nígbà bá ṣe ń lọ yìí, ká tó dé àbá kẹta, odò kan bẹ́ńbẹ́ ọ̀hún, á mú mi táwa dódò náà, á sì sinmi lórí àpáta. Ẹ jẹ́ á tẹ̀síwájú, gbogbo alámọ̀ ìdí pàtàkì tá a ṣe ń lọ kó lè dá náà ni. Tó yé, ẹja gbéra, ẹja lọ, ẹja lọ.
Yóò sinmi o. Yóò sinmi o.
Yóò sinmi o.
Yóò sinmi o.
Àjàdí. Onílé tí ò bá fura òkú ní ògbé. Má finá sórí òrùlé sùn, ó léwu. Ẹni finú wénú ìyẹn
Ẹ ṣeun bàbá.
Jókòó mẹ́, jókòó mẹ́.
Ẹ ṣeun.
Ọjà.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣe àdúpẹ́ o. Ẹ pẹ́ fún wa o.
Ọjàre, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun.
Mo ti lọ ṣe gbogbo ètùtù tó yẹ kí n ṣe fún, mo ti ṣe fún báyìí.
Ẹ ṣeun.
Ṣé rí bó ṣe wá wà yìí? Bẹ́ẹ̀ bá dìde ní àyè, ẹ jìjọ lọ. Yóò kó yín lọ sáàfin wọn. Ẹjọ́ wọbẹ̀, yóò ṣàdúrà ńbẹ̀. Wọ́n bá ti ṣàdúrà tán, yóò kó gbogbo yín wọlé. Nǹkan kan ò ní yín ṣe. Ẹ̀yin tẹ́ ẹ bá kúrò ńbẹ̀, ẹ mú lọ ìdí òòṣà ìlú. Yóò lọ súre ńbẹ̀, yóò ṣe gbogbo àdúrà. Bẹ́ẹ̀ bá ti ṣe ìyún, lẹ́yìn tẹ́ ẹ bá parí èyún, ẹ á wàá mọ gbogbo ọ̀nà tó kù láti tọ̀ tá a fi jáwé lé lórí tí ó gorí àpèrè àwọn bàbá rẹ̀. Nílùú yóò bá tùbà, yóò túṣẹ, gbogbo nǹkan mọ́ lọ déédéé. Bẹ́ẹ̀ yóò ti jẹ́ nù.
Ẹ ṣeun bàbá, ẹ ṣe àdúpẹ́ o, ẹ ṣeun, ẹ ṣeun o. Ah, Òjó, kí ni tí ń ṣe ọ́? Ah, bí bàbá ṣe ń sọ̀rọ̀, gbogbo bó ṣe ń ṣe ni mò ń rí ọ. Kí ló ṣe ọ́ náà? Mo sọ ní ọjọ́ kìíní àná, mo ní ọ̀làmúmọ́ra, oní kò rí bẹ́ẹ̀. Ṣé o rí pé ọ̀làmúmọ́ra báyìí? Kí ni wo Òjó, sọ ara rẹ o. A sì ti ṣèwádìí, gbogbo òru ló ti mọ̀ wípé aya rẹ ló fẹ́ ṣe àṣemáṣe pẹ̀lú arákùnrin yìí. Kí ni tó ń ṣe ọ́? Ṣé nínú gbogbo rògbòdìyàn àti hílàhílo tí ìlú wa ti wà láti bí ọjọ́ pípẹ́ pípẹ́ sẹ́yìn, tẹ́lẹ̀dùn àtún wá ṣeun tá a rọ́nà àbáyọ, só yẹ kó jẹ́wọ́ ló tún dá wa padà sẹ́yìn? Kí ni tí ń ṣe ọ́ náà? Òjó, sọ ara rẹ o. Kò sọ́ra rẹ.
Kábíyèsí o.
Òòṣà dàbí òun o.
Ìbálé ìbálé la fi mọ obìnrin tó dákú.
Kọ́láwọ̀lù, dákun, kí ni mo gbọ́ tó sọ́nsìn?
Ọkọ̀ wa lọmọ.
Kí wọ́n lọ mọ ilé rẹ̀, ó fẹ́ fi iṣu rẹ̀ jẹ́ epo mi àbí? Ó fẹ́ dá mi lábẹ́ lu.
Téèyàn bá máa sọ baálé nù, á dùn bẹ́ẹ̀ ó pọ̀ jù nira ẹ lọ.
Tí n bá wá ṣèwádìí, tí wọ́n bá jẹ̀bi, ikú ni o.
Ọlọ́run ló mọ ohun tí ọmọkùnrin yìí ṣe tó fi ń lè mú báyìí. Dájúdájú ó ti fọwọ́ padà baálẹ̀ lójú.
Onílò ní fẹ́ tú.
Ẹni bá ṣeun tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí nǹkan tẹ́nìkan ò rí rí.
Ó possible kò jẹ́ pé ọkọ first child tó máa jẹ́ mi ló máa padà jẹ́ baálẹ̀.
Ẹ̀yin àgbà náà lẹ pé wèrè gbáya rẹ létí ọ̀pọ̀ ọjọ́ kúrò tí pé ó pé ìwọ ló yẹ o.
Káyọ̀ tẹ̀gàn kú, obìnrin rẹ̀ wà á pọ̀ jù ọjọ́ bó lẹ sí sọ̀rọ̀ báyìí. Ṣé ẹ mọ̀ pé èmi àwẹ̀lé mo rẹwà, òbí mi náà sì tún rẹwà.
Sọ mọ̀ pé inú mi ò dùn sí àwọn ayàwòrán tó wọnú ìlú wa wáyé. Ńṣe ni gbogbo àwọn omidan ìlú wa ló ń ṣe fòtòfòtò tó ń tẹ̀lé wọn kiri, tó ń wọlé wọn.
Ìbọn tẹ́ ẹ fẹ́ yìn ò lè yìn.
Ẹ lè yìnbọn mọ́ mi kó wọlé, èmi lẹ́ ń dojú bọ ọkọ̀.
And these people are bunch of illiterates. Imagine that old woman come on ní ẹ kámẹ́rà ìbọn, mo fẹ́ shoot àwọn, fẹ́ yàn àwọn pa. What's that about?
Ẹ mọ iyín lábúlé wa. Akọ̀wé jọ̀nà. Ọ̀rẹ́ yín kiri sófà nǹkan.
So rọ́mọ àwẹ̀ léhùn ìkọ̀lẹ́kọ̀ọ́ tí ó mọ̀ pé ojú kòkòrò òun ló bọ̀ òun jà.
Kí láwọn ìlera ń gba ìgànná?
Àwẹ̀lé o, yìí fi akọ yìí fi pàlú ìjẹ. Mo pọ̀.
Ẹ kíre ha òkú làwọn eléyìí.
Lórí tàbí tá a dé yìí, dákun, kí lọ́nà àbáyọ?
Ǹjẹ́ a lè rí àwọn omidan nínú ìlú wa yìí tí ìbàlẹ̀ sì ń bẹ lára wọn?
Kí ló wá dé, kí ló lè tó ìyá mi?
Sórí òfin ìlú wa yìí, obìnrin ò gbọdọ̀ fara sílẹ̀ débi tí ọkùnrin kan á wá déédéé jábàálẹ̀ ẹ̀.
Ṣé ẹ gbọ́, èyí tó bá ti ya lábẹ́nu yín kó tètè sọ̀rọ̀ o, bí tẹ̀yìn ọmọ mi kọ́ o.
Òòṣà yóò gbèjà àwọn ọmọ rẹ o.
Ó mú àwọn ará Èkó atọ́ni ni wọ́n ń fún tí ó dáa fi gbóhun tó dáa lọ́wọ́ ẹni.
Láti bo ilẹ̀ fẹ́. Níwọ̀n ìgbà tèmi kọ́ láwọ̀ ní òbá tí mú pinnu mi ṣe lórí rẹ̀, ọ̀ ìtì kù.
Ẹyin wọ́n. Mọ̀ká o! Lọ́sọ̀rí òkú wáyé, mọ̀ká kílẹ̀ lọ́tún kílẹ̀ lọ́sì, ọlọ́gbọ́n àti ẹ̀fẹ̀. Ọlọ́dún pẹ̀lẹ́ tó lóun ó parin ò lè parin. Ọlọ́run padà ò lè padà. Ọjọ́ tí ìgbì bá fi ẹnu kọyọ̀, ọjọ́ náà ní kọlẹ̀ pa. Ilẹ̀ máa ń gbé mi.
Àdìgún tẹ́ ẹ ló sá lọ kọ́ ní sáré wájú mi.
Kò ní dáa fún ọ. Igi tá a bá fojú di ó lè fọyàn lójú o.
Kí ló ń ṣe ìyá yìí tó jẹ́ pé àtàárọ̀ àtọ̀sán ló fi máa ń ru omi gbóná kiri?
Ìyá mi ooo!
Àgbàrá òjò ni yóò wọlé, yóò kó wọn lẹ́rú, yóò kó wọn lẹ́rú.
Ta ló wọlé kẹsọ mi? Ta ló wọlé kọlẹ́kẹ́ mi? Ìdágìrì ti wọlé mi.
Ìdágìrì wọ́n sáàfin, ọwọ́ ajá lólè, ọwọ́ ń pe kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o.
Èèwọ̀ òrìṣà.
Èèwọ̀ kí ni? Ẹ fọ́ sílùú kẹ́ ẹ wá dàgìrì fún mi.
Mo sì ń gbìyànjú àti wá.
Wọ́n sì rí i, kódà kẹ́mi rẹ̀ ti bọ́, mo fẹ́ rí òkú rẹ̀ wájú mi.
Tánú.
Fún orí kìnìún olólàájú tó rí wọn, bọ́ bá dán wò yóò gbèkú jẹ lọ ẹ̀bọra.
Wọ́n bẹ̀.
Ẹ jẹ́ bọ́.
Ìjọ kò sí ṣàánú mi. Ṣé bí mo ti mo gbọ́ nìyí pé wọ́n nínú òfin nínú ọ̀rá ló bọ́ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Ẹyẹ́dùn àtẹ̀mí ṣe jẹ́.
Ebi òun ó pa wá àtìyá rẹ̀.
Mo mọ̀ rí pé ilẹ̀ ó ṣèdájọ́, ẹni bá dalẹ̀ ilẹ̀ ó mú.
Kó tó di pé mo pa ẹ bá mú un lọ, orí rẹ̀ fúnra ara mi ni wọ́n bẹ̀.
Ẹ̀jì gbọ̀rọ̀ ní gbàtọ́wọ́ ọmọdé, àgọ́ àlà ní gbàtàgbàlagbà, ilẹ̀.
Ilẹ̀ mọ̀. Ọwọ́ aṣọra rẹ̀ dẹrù jẹ̀jẹ̀ sí gbogbo wa lọ́rùn, ń dàlú láàmú.
Lórí ọ̀rọ̀ yìí, èmi ni wọ́n rẹ̀yìn ilẹ̀ mọ̀ká. Lẹ́mọ̀ká. O tún borí burúkú àtẹlẹ́yà rẹ̀, o tún bá wọnú ààfin, kò ní dé fáwọn tó ní ọ́.
Lásìkò àkísà rẹ ti dágbére àná, ìgbà abẹ́rẹ́ kan ò lè dá dúró.
Níwọ̀.
Ẹ mọ̀ jẹ́ kí kó tọ́ sí mi, èmi mo ní kí mo gbójúlé tí n fi kojú ilẹ̀ mọ̀ká.
Agbọ́n mi ṣetán tó fẹ́ ṣòro, ike àmọ̀dù mi ṣetán tó fẹ́ rùgbà gbogbo ilẹ̀. Lẹ́mi ìmọ̀ọ́kà tí mo gbọ́kọ̀ tí mo gbalé lọ́wọ́ yín, ṣé ẹ mọ̀ pé mi yín mo fẹ́ gbà ni? Wọ́n sì gbẹ̀mí yín lọ́kọ̀.
Ọmọ àlè ni wọ̀nyí.
Dé padà lẹ́nu rẹ kábíyèsí, ó gbá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni, àkàyé ọ̀kà dá fún ọ. Ní kíni, ṣé wàá rí o, lẹ́yìn tó ṣe yìí, ó ṣe nǹkan téèyàn kò ṣe rí, dandan ni kójú ẹ̀ rí nǹkan téèyàn kò rí. Ọgbọ́n!
Odidi ìyàwó ní sóòjó òjò géètì márùn-ún lásánlàsàn.
Rukayat, this is my daughter, Miriam lórúkọ ẹ̀, but Mimi ni mo máa ń pè. Mimi, this is your new mom. She's going to be the one taking care of you from now.
Yes, Daddy. I think I like her. This is the type of mommy I want.
Really?
In fact, today is the happiest day of my life. Are you happy now?
Yes.
Ó fẹ́ fẹ́ mi àbí ó fẹ́ jẹṣẹ́ mi?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣo fẹ́ lò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Mommy, good afternoon.
Kí ló dé, kí ló fẹ́?
Mommy, I've not prepared my food. I know today is Friday. I'll be back from school early.
How dare you talk to me like that? Mo ní ta ni mọ́mí ẹ̀? Ta ni yẹ́ ẹ? Ta ló bímọ òfò? Ó yá bọ́ta! Bọ́ta mo ní kò bọ́ta!
Miriam, come on, get the door.
No, no, no.
Miriam, sleep, don't be naughty. Daddy wants to talk to you.
Lásìkò tí fẹ́mi sínú ilé, ṣé wọ́n bí mi pé kí ló tó ṣe lóyún? Ọmọ èyí náà ló fà á.
Tíyàwó bá kú does not mean pé kó má rè má rè náà.
Kò sí obìnrin gidi kankan ta mọ́.
Ṣebí bọ̀bọ̀ yìí mo kàn ní pé kí n gba títọ́wọ́ ẹ̀ ni. Tí bá dẹ̀ ti gbà tán tí mo gba gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ti gbẹ, ó máa bẹ̀rẹ̀ sí lọ wáyàwó ẹ̀ Sókótó àbí kó lọ sí Zamfara kó lọ múyàwó wa.
Kó má dàsìkò tó fẹ́ yan ọkọ, kó má lọ máa yan ọkọ.
Kí ló kọ́ sí? Ó ń bá mi compete. Ok, torí mo ti wọ bíbí, wọ́n náà lọ wọ bíbí. Èmi náà bá mi compete nìyẹn.
Mímì. Boyfriend oní boyfriend, chief oní chief, ọkọ ọlọ́nkú, yahoo boy lẹ́nìí, pẹ́ńtà lọ́la, tówó bá ṣáà ti wà yín lẹ̀. Agbára mi ò ká mọ́, mi ò lè dá máa ro ẹ́ kiri.
Pátá òfurá, pàṣẹjẹ, àjẹfúrá, àjájì. Onílé tí ò bá fura ògùn ní ó gbé. Má finá sórí òrùlé sùn, ó léwu. Ẹni finú wénú ìyẹn á jẹ́wọ́, á jẹ́wọ́. Oré níwọ̀n, oré níwọ̀n, oré níwọ̀n, oré níwọ̀n. Ẹni agbẹ́lẹ́yìn tó tún fi gé ní jẹ o. Ayẹlẹ. Ẹni agbójú okùn ló jẹ ní àgbà. Ẹni a ní ó kíni lẹ́yìn, ìyẹn tún fẹ́ gùn sọ. Pásá òfurá, pásájà, ajá fura, ajá jì. Onílé tí ò bá fura ògùn ni ó gbé. Má finá sórí òrùlé sùn, ó léwu. Ẹni finú wénú ìyẹn á jẹ́wọ́, á jẹ́wọ́. Ìbàjẹ́ ìlú ṣe é ṣí bí ìgbà. Àbámọ̀nù ara wa. Àbárójú àṣebí.